Landlord, Olúwa ló nílẹ̀, àwa la nílé. Landlord, Olúwa ló nílẹ̀, àwa Ẹ pẹ̀lẹ́ sà.
la nílé orílẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Mi ò bẹ́ẹ̀ mọ̀ mí sà.
Èmi ò mọ̀ yín, but bàbá tó wà ń bí, bàbá ẹlẹ́rọ, wọn lè láwọn ò mọ̀ mí.
That was then. Mi ò mọ̀ yín mọ́. I don't know you again. Since the day you decided not to pay the owó ọlọ́dẹ, I don't know you again.
Ẹ mọ̀ mí mọ́.
Mi ò mọ̀ yín mọ́.
Ẹ mọ̀ mí mọ́.
Àní mi ò mọ̀ yín mọ́.
No problem.
Àgbàlagbà ni wá wá sí wa yìí.
All right, sir.
Àwa méjèèjì láṣojú gbogbo àwọn community yìí.
Ẹ káàbọ̀.
Bí mo ṣe wà yìí, mo kọ́lé sí ìlú yìí ni.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, landlord ni mí. Àwọn náà bó ṣe wà yìí, wọ́n kọ́lé sí ìlú yìí ni. Landlord ni wọ́n.
Àwa náà tá a wà ń bí, àwa náà ní church, church lord làwa náà.
Kò sí wàhálà.
Yes, sir.
Sẹ́ni wọ́n ti complain pé ẹ̀yin nìkan lẹ̀ kí ń sanwó ọlọ́dẹ ní gbogbo àdúgbò yìí. Wọ́n ní kí ló dé? Mo wá mọ̀ pé àgbàlagbà ni wá, àgbàlagbà làwa méjì, àwa mẹ́ta, àgbàlagbà ńláńlá ni wá. Bẹ́ẹ̀ kálukú ló dẹ̀ nílẹ̀ síbí. Ṣóyè yín? So reason tẹ́ kì í fi sanwó ọlọ́dẹ yẹn ló ń yẹ̀ mí lẹ́nu pé kí ló dé tẹ́ kì í fi sanwó ọlọ́dẹ.
Ẹ jẹ́ ń bọ̀ sá, ẹ jẹ́ ń gbé kinní kúrò láàrin ọ̀tá náà. Yes sir. Ẹni tó fẹ́ ìdí ọ̀rọ̀ ló ń béèrè. Mo jẹ́ dùgbọ́ torí wípé ẹ wá síbí lè ní ẹ wá béèrè. A lè sanwó ọlọ́dẹ. Yes, church níbí, and as the church of God, a lè máa sanwó ọlọ́dẹ. Ọlọ́dẹ tó fẹ́ máa ṣọ́ church yìí, kí la fi máa ṣọ́ church? Kí la fi máa ṣọ́ wa?
Ọlọ́dẹ.
Olúwa tó nǹkan ẹ̀ ṣọ́, ṣó yẹ yín báyìí? Bíbélì sọ wípé nínú ìwé orí Dáfídì 127, ẹ wò báyìí, tẹ́ bá rí kẹ́ bá mi kà á, ẹ kà láti ẹsẹ̀ ìkíní mbẹ̀ yẹn. Òun ẹ̀gbẹ́ báìbù dání, ó ń rèé, ẹ kà mí. Ó dà. Bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣiṣẹ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, kà á síwájú, olùṣọ́ ń jí lásán. Olúwa ló ń ṣọ́lé Olúwa, òun ló ní ilé, ó jẹ́ ń ṣọ́. Mi ò lè sanwó ọlọ́dẹ.
Nǹkan tẹ́ ń ṣàlàyé sọ ni pé ẹ̀ ní sanwó kankan mọ́.
Mi ò san.
Ẹ̀ sọ mọ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní sanwó ọlọ́dẹ mọ́.
Mi ò sanwó ọlọ́dẹ.
Ayọ̀lẹ́yìn kò bẹ́ẹ̀.
Ẹ yọ lé wa kúrò. Ó bẹ́tà. Kí ló dé, kí ló dé, kí ló dé? Orí bó ṣe ń mì, kí ló ṣe bàbá ẹlẹ́rọ iná? Ó kàn gbọ́n orí bá ṣe ń kú wìwìwìwìwìwì tó ń gbọ̀n bí ogun àti ilé wa.
Ẹ wo, tẹ bá gbọ́ gbọ́ òun bí àwa táwọn àǹdí ẹ̀ lélẹ̀.
Ẹ pẹ̀lẹ́ UGM, ẹ wá pa wá unknown gunmen, ẹ wá pa wá tẹ̀ gbọ́ bóyá dandan ni àwọn olè. Kí ni ẹni lọ unknown gunmen, ìjọba ọmọdé mọ́ unknown gunmen. Ẹni lẹ́yìn àgbà yà ẹ̀yìn àgbà ṣé dandan ni a máa fún yín lówó lọ́dẹ, ẹ máa nà jẹ gbogbo owó tẹ̀fí tó gbogbo owó ọ̀nà kò sí ìta rí mbẹ. Ẹ̀yin olè, ẹ̀yin olè, ẹ máa fi lọ́nà kó wa lómi ọbẹ̀ jẹ. Wọ́n á gbẹ̀rì sọ́nà bẹ́ẹ̀, wọ́n ní ká máa sanwó bẹ́ẹ̀ ni ọ̀nà wa ò darí, wọ́n sanwó ọlọ́dẹ, ẹ wá gbà á.